Òwò kárà-kátà ẹ̀yà ara èèyàn ni mò ń ṣe, ₦50,000 ni mo máa ń ra orí èèyàn. Ó ti pẹ́ tí mo ti wà lẹ́nu ọwọ́ yìí o. Àfúrásì afèèyàn-ṣètùtù ọlá kan tọ́wọ́ tẹ̀ ló jẹ́wọ́. Bákan náà, àwọn ajínigbé mà tún ti ń béèrè fún mílíọ̀nù lọ́nà 300 náírà, ₦300 million. Wọ́n ní bí wọn ò bá sanwó náà, àwọn ń bọ̀ wàá pa gbogbo aráàlú o, lẹ́yìn tí wọ́n kó ìdajì àwọn aráàlú tí wọ́n kó wọn sí àkàtà wọn. Òwò kárà-kátà ẹ̀yà ara èèyàn ni mò ń ṣe. Mo máa ń ra ẹ̀yà ara èèyàn, pàápàá tó bá jẹ́ orí, ₦50,000 ni mo máa ń ra orí. Àfúrásì ọ̀daràn tọ́wọ́ tẹ̀ ló jẹ́wọ́ fún àwọn elétò ààbò bẹ́ẹ̀. Ọwọ́ iléeṣẹ́ elétò ààbò So-Safe ti tẹ àwọn mẹ́ta kan ò, orí òkú ni wọ́n bá lọ́wọ́ wọn tí wọ́n lọ́ọ́ hù. Àjọ elétò ààbò So-Safe nípìnlẹ̀ Ogun ni wọ́n ti rọ́wọ́ tó àwọn ọkùnrin náà. Àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́wọ́ tẹ̀ lágbègbè Ìbátẹ́fin níjọba ìbílẹ̀ Ìpókíà nípìnlẹ̀ Ogun. Ọ̀gá àgbà àjọ So-Safe nípìnlẹ̀ Ogun, Kọ̀mándà Ọ̀mọ̀wé Sọjí Ganzallo, tó fi ìròyìn náà síta nínú àtẹ̀jáde kan látọwọ́ alūkkóró àjọ náà, ACC Adégúnwà Adégbùyí, lọ́jọ́rùú ọjọ́ 3 oṣù kejìlá ọdún 2025. Ó sọ ọ́ di mímọ̀ pé nǹkan bíi aago 9 òwúrọ̀ ní àpapọ̀ àwọn iléeṣẹ́ elétò ààbò pẹ̀lú àwọn ikọ̀ àjọ náà wà lẹ́nu ètò iṣẹ́ ààbò tí wọ́n ń pàráàrò lọ pàráàrò bọ̀, tí wọ́n sì ń yẹ àwọn ọkọ̀ tó ń ṣe fàyàwọ́ wò kó tóó di wípé olóbó kan tẹ̀ wọ́n lọ́wọ́ pé àwọn èèyàn kan ni wọ́n rí pẹ̀lú ẹ̀yà ara èèyàn lọ́wọ́. Kété tí wọ́n gbọ́ ìròyìn ọ̀hún ni wọ́n gbé ìgbésẹ̀ alágbára tí wọ́n sì lọ sí agbègbè kan tí wọ́n ń pè ní Ìsàlẹ̀-Odò nílùú Ìbátẹ́fin. Lóòótọ́ lódodo, lẹ́sẹ̀kẹsẹ̀ ni ìwádìí ti bẹ̀rẹ̀ tọ́wọ́ sì tẹ àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta náà pẹ̀lú agbárí òkú lọ́wọ́. Àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún, Alábí Taiwo, Kazeem Àmùdá àti Adisa Joshua, ni wọ́n ká agbárí èèyàn mọ́ lọ́wọ́ pẹ̀lú aṣọ funfun àti àgbélébùú kékeré kan tí wọ́n kàn mọ́ ara pósí òkú tí wọ́n hú àmọ́ tí wọ́n ti yọ. Ohun tí wọ́n fẹ́ẹ́ fi àwọn ohun èèlò yìí ṣe ni kò tí ì hàn kedere sẹ́nikẹ́ni, àfìgbà tí wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ni wọ́n jẹ́wọ́ pé ó ti pẹ́ tí àwọn ti wà lẹ́nu ọwọ́ kárà-kátà ẹ̀yà ara èèyàn yìí, pàápàá jù lọ orí òkú. Ó ní níṣe ni àwọn máa ń lọ́ọ́ hú àwọn òkú tí wọ́n bá ti sin, àwọn á yọ àwọn ẹ̀yà ara táwọn fẹ́ẹ́ lò, pàápàá jù lọ orí irú òkú bẹ́ẹ̀, àwọn á sì tà á. Nígbà tí wọ́n ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, Alábí Taiwo jẹ́wọ́ pé òun lòún hú sàárè tí wọ́n sin obìnrin kan sí. Obìnrin ọ̀hún ni wọ́n sin sí ìtòsí ilé òun nílùú Ìbátẹ́fin láti ọjọ́ 28 oṣù keje ọdún 2025. Ó ní láàárọ̀ kùtùkùtù ni òun lọ síbi sàárè obìnrin náà tóun gbẹ́, òun wú òkú obìnrin tí wọ́n sin náà, lòun bá gé orí rẹ̀, ó sì gbé agbárí òkú náà, ó gbé e fún Adisa Joshua tó jẹ́ oníṣègùn ìbílẹ̀ tó fẹ́ẹ́ tà á fún Kazeem Àmùdá. Kazeem Àmùdá jẹ́wọ́ pé lóòótọ́ ni òun lọ́wọ́ nínú ìwà ibi yìí o, àti wípé kárà-kátà ẹ̀yà ara èèyàn ni òun ń ṣe, àwọn á sì máa tà á fún àwọn tó nílò rẹ̀ tàbí tí lílò bá kàn án, òun á sì máa lò ó. Ó ní bákan náà ni pé àwọn ti wà lẹ́nu kárà-kátà yìí táwọn jọ ń ṣiṣẹ́ papọ̀ láti ọjọ́ pípẹ́ wá. Ó ní kì í ṣe àkọ́kọ́ tí àwọn jọ ń dòwò pọ̀ lórí títà àti ríra ẹ̀yà ara èèyàn rèé, ó ti pẹ́ tí àwọn ti jọ wà lẹ́nu ọwọ́ yìí táwọn sì jọ ń dòwò pọ̀, àwọn mú un gẹ́gẹ́ bíi iṣẹ́ ajé táwọn ń ṣe ni. Bákan náà ni Kazeem Àmùdá tún jẹ́wọ́ pé ₦50,000, ìyẹn ẹgbẹ̀rún lọ́nà 500 náírà, ni òun máa ń ra ẹ̀yà ara èèyàn náà, pàápàá orí òkú lọ́wọ́ àwọn tóun ń gbà á lọ́wọ́ ẹ̀. Ó ní Taiwo àti Adisa Joshua ni wọ́n máa ń lọ́ọ́ wá àwọn ẹ̀yà ara èèyàn náà wá fún òun tóun á sì rà á lọ́wọ́ wọn. Ó ní ṣùgbọ́n yàtọ̀ sí àwọn mẹ́tẹ̀ẹ̀ta táwọn jọ ń ṣiṣẹ́ yìí, ẹnì kan tún wà Tó jẹ́ ẹnì kẹrin táwọn jọ máa ń ṣiṣẹ́ ibi ọ̀hún. Ó ní orúkọ ẹni náà ní Ahmed, agbègbè kan ní Badagry ni ó ń gbé, àwọn sì jọ máa ń ṣiṣẹ́ yìí papọ̀ ni. Ó ní Ahmed òun náà pẹ̀lú àwọn tí wọ́n jọ lọ ń wú òkú, tí wọ́n ń gé ẹ̀yà ara òkú, yọ ẹ̀yà ara àwọn èèyàn tà fún òun. Àmọ́ kété tí ó ti gbọ́rọ̀ náà, ó ti na pápá bora. Gonzalo nígbà tó ń sọ̀rọ̀ fìdí ẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn afurasí náà àti gbogbo àwọn ohun tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́ bíi aṣọ funfun, agbárí òkú, àgbélébùú àti gbogbo àwọn ẹrù òfin míì tí wọ́n bá lọ́wọ́ wọn ni wọ́n ti fà lé olú iléeṣẹ́ ọlọ́pàá Ìdíròkò lọ́wọ́ fún ìtẹ̀síwájú lórí iṣẹ́ ìwádìí. Gonzalo wàá fi dá àwọn èèyàn lójú wípé àwọn ò ní tẹ́tí nínú ọ̀rọ̀ ètò ààbò láti jẹ́ kí ọwọ́ máa tẹ àwọn tí wọ́n bá ń ṣiṣẹ́ láabi àti àwọn amọ̀òkùnsíkà. Bákan náà ló rọ gbogbo àwọn aráàlú láti joyè ojú lalákàn fi ń ṣọ́rí, pàápàá lákòókò tí ètò ààbò ń ṣòjòjò báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tọ́wọ́ tẹ̀ náà ni wọ́n ti di èrò wìtì níléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú ìdánilójú pé wọn yóò fojú balẹ̀-ẹjọ́ lẹ́yìn tí iṣẹ́ ìwádìí bá ti parí, wọn yóò sì jó làǹbàpà lábẹ́ òfin. Bó tilẹ̀ jẹ́ wípé èyí kì í ṣe àkànṣe irú ẹ̀ tàbí àkọ́kọ́ àkọsílẹ̀ irúfẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ báyìí, àmọ́ ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ wípé àwọn èèyàn tí wọ́n papòdà, tí wọ́n fi ilẹ̀ ṣe wọ́n lóore, làwọn amọ̀òkùnsíkà kan ni wọ́n ń lọ́ọ́ mú, tí wọ́n tún ń hú, tí wọ́n tún ń pa wọ́n lápàtúnpa sílẹ̀ ayé nítorí àti lówó, di ọlọ́rọ̀, di ọlọ́lá òòjọ́, di olówó òjijì. Kò lóǹkà àwọn èèyàn ni wọ́n kọminú lórí ìṣẹ̀lẹ̀ yìí àti àwọn míì tó ń wáyé. Wọ́n ní ẹgbìnrin ọ̀tẹ̀ bá a ṣe ń pàkan nìkan rú. Ọ̀rọ̀ tí àwọn tí wọ́n ń jínigbé, tí wọ́n ń dẹ́mìí àwọn èèyàn légbodò, tí wọ́n ń gbowó lọ́wọ́ àwọn tí wọ́n jí gbé là ń sọ. Èwo tún wáá ní ti àwọn tí wọ́n tún lọ́ọ́ jí orí èèyàn, yọ ẹ̀yà ara èèyàn tà láti fi ṣètùtù ọlà. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé láìpẹ́ yìí ni wọ́n fi ojú àwọn afurasí ọ̀daràn tí wọ́n pa obìnrin tó jẹ́ òṣìṣẹ́ àjọ FRSC, ìyẹn Olúwàfúnmiláyọ̀ Lásìsì àti ọmọ rẹ̀ Adéṣẹwà Lásìsì, èyí tí Victor Fàjẹmírókùn àti àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ so pàǹpá pọ̀ tán láti ìlú Abẹ́òkúta lọ pa nípínlẹ̀ Ọ̀ṣun. Bó tilẹ̀ jẹ́ wípé ọwọ́ tẹ̀ wọ́n, ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé ohun tó bàjẹ́ ò ṣeé túnṣe mọ́ látàrí bó ṣe jẹ́ wípé arábìnrin ọ̀hún àti ọmọ rẹ̀ ni wọ́n ti dẹ́mìí ẹ̀ légbodò lọ́nà àbàdì tírú ẹ̀mí bẹ́ẹ̀ ò sì ṣeé dá padà mọ́. Ìṣẹ̀lẹ̀ yìí jẹ́ ohun tó kan ọ̀pọ̀lọpọ̀ lóminú àtomi òde, tó sì ba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́kàn jẹ́, nítorí bírúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí bá ń wáyé, ó jẹ́ àkíyèsí àti ẹ̀kọ́ fún kálukú láti má gbẹ́kẹ̀lé ẹnikẹ́ni, kí a má sì ṣe rí ẹnikẹ́ni gẹ́gẹ́ bí ẹni tó ṣe é finú tán. Ọ̀pọ̀ aláǹgbá ló dánú délẹ̀, èwo gan-an nínú ń rùn, kò sẹ́nikẹ́ni tó mọ̀. Àmọ́ àdúrà tọ́pọ̀ ń gbà ní wípé kọ́lọ́run kó ṣàánú wa, ká má rin àrìnfẹsẹ̀sí, ká má rìn lọ́jọ́ tébi ń pọ̀nà. Bákan náà, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn èèyàn nílùú Ìsapá níjọba ìbílẹ̀ Èkìtì ní ìpínlẹ̀ Kwara ló wà nínú inúfu-àyàfu báyìí pẹ̀lú ìkáyàsókè lẹ́yìn tí àwọn ajínigbé ti kàn sí wọn wípé kí wọ́n san mílíọ̀nù lọ́nà 300 náírà, ₦300 million, gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ fún àwọn tí wọ́n wà lákàtà wọn. Àwọn ajínigbé kan tí wọ́n ya wọnú ìlú Ìsapá ní ìjọba ìbílẹ̀ Èkìtì nípínlẹ̀ Kwara ni wọ́n ti kàn sílùú náà, tí wọ́n sì ń béèrè fún ₦300 million gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ fún àwọn tí wọ́n wà lákàtà wọn. Kò tán síbẹ̀ o, ṣe ni wọ́n tún fún ìlú náà ní gbèdéke ọ̀sẹ̀ kan láti san owó yìí tàbí kí wọ́n pa gbogbo àwọn tí wọ́n jí gbé. Lẹ́yìn èyí ni wọ́n tún lérí léka láti ya bo ìlú náà lẹ́ẹ̀kan sí i láti pa ọ̀pọ̀lọpọ̀ aráàlú tí wọ́n bá kọ̀ láti san owó náà láàárín ìgbà tí wọ́n fún wọn. Olórí ọdẹ ìlú Ìsapá, Arákùnrin Adéyẹyè ló sọ ọ́ di mímọ̀ lọ́jọ́rùú nígbà tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé. Arákùnrin Adéyẹyè sọ pé wọ́n ti kọ́kọ́ pè tí wọ́n ń béèrè fún mílíọ̀nù lọ́nà 500 náírà, ₦500 million, ṣùgbọ́n ìdúnàádúrà ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ náà. Ó ní ṣùgbọ́n ní ọjọ́ Àìkú wọ́n pè padà pé kí wọ́n san ₦300 million, ìyẹn mílíọ̀nù lọ́nà 300 náírà. Wọ́n ní ìlú bẹ̀bẹ̀ láti san mílíọ̀nù 5 náírà, àmọ́ wọ́n yarí kanlẹ̀ o, wọ́n fàáké kọ́rí. Wọ́n ní irúfẹ́ owó bẹ́ẹ̀ kì í ṣe tàwọn. Wọ́n ní àwọn fún ìlú ní ọ̀sẹ̀ kan láti san owó náà tàbí kí wọ́n pa àwọn tí wọ́n jí gbé. Wọ́n ní àwọn yóò tún ya wọ inú ìlú náà láti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọn ò bá san owó náà ní àárín ìgbà tí wọ́n fún wọn. Ọlọ́dẹ náà sọ wípé àwọn ò mọ̀ bóyá irọ́ ni tàbí òótọ́. Àwọn ajínigbé náà sọ pé àwọn làwọn lọ́ọ́ ṣọṣẹ́ nílùú Èjìbá nípínlẹ̀ Kogi. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́jọ́ Àìkú ni àwọn ajínigbé ya wọ ṣọ́ọ̀ṣì C&S kan ní Jìbà nípínlẹ̀ Kogi tí wọ́n sì gbé pásítọ̀ àtìyàwó rẹ̀ àti àwọn ọmọ míì lọ. Ṣáájú ní ọjọ́ 25 oṣù tó kọjá ní ìròyìn gbé pé àwọn ajínigbé náà ya wọ ìlú Ìsápá lẹ́bàá Eruku tí wọ́n jí àwọn èèyàn gbé lọ. Ìròyìn náà gbé pé ọdẹ ìbílẹ̀ kan ló kọ́kọ́ kojú wọn, wọ́n sì yìnbọn lù ú, àmọ́ kò wọlé sí i lára. Ní báyìí, wọ́n ti wá ní kí àwọn èèyàn ìlú náà kí wọ́n san ₦300 million owó ìtúsílẹ̀ àwọn èèyàn wọn tí wọ́n jí gbé. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn máa padà wá. Bí àwọn bá sì padà wá, àwọn yóò pa ọ̀pọ̀lọpọ̀ olùgbé ìlú náà. Bákan náà, wọ́n ṣe ìlérí wípé yàtọ̀ sí èyí, gbogbo àwọn èèyàn táwọn kó tó wà lákàtà wọn náà làwọn máa dẹ́mìí wọn légbodò tí wọ́n bá kọ̀ láti san ₦300 million, ìyẹn mílíọ̀nù lọ́nà 300 náírà. Ní báyìí, àwọn èèyàn ìlú náà ti wà nínú ìkáyàsókè, ẹkún àti ìpayínkeke, tí wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba láti dá sí ọ̀rọ̀ náà, pàápàá lórí ọ̀rọ̀ ètò ààbò èyí tó ti fẹ̀gbẹ́ hàngànná. Ẹ láǹfààní láti fi èrò àti ojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀nmọ́
Brothers, sisters, máa ronú mọ́. Àní bóníkòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bóníkòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ oko nígbà ẹ̀gà tó ń yọ ikùn pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o, mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó la mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá?